Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti mú àyípadà tó dá bá orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé tí wọn kò bá ṣe àtúnṣe sí ìwé òfin ọdún 1999, kò lè sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá kan ní ìpínlẹ̀ Kánò ni wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ ní ìpínlẹ̀ Kánò. Kẹ́mi Badenoch ni ó ti rọ orílẹ̀-èdè United Kingdom láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè US láti lè yanjú ọ̀rọ̀ Iran. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì tí wọ́n ń domi àlàáfíà ìlú rú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì ló ti gbé òṣùbà káre fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ látàrí bí wọ́n ṣe gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan tí wọ́n ti fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ aṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, Reno Omokri, ni ó ti fi ọjọ́ àná sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti gba àyípadà ọ̀tun lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tí a bá gbé yẹ̀wò sí àwọn ọdún tí ó ti kọjá, ó sọ wípé oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ti ní ìdàgbàsókè ní gbogbo ẹ̀ka lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Omokri, ẹni tí ó sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé àwọn ìgbésẹ̀ kan láti tán ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé gbogbo rẹ̀ kò lè wá lóru mọ́jú ọjọ́ kan, àti wípé yóò gba àsìkò láti tán ìṣòro náà tán pátápátá. Gẹ́gẹ́ bó ṣe sọ nípa ti àwọn nǹkan tó gbé owó lérí lórílẹ̀-èdè Nàìjíríà, ó ní òun kò gbàgbọ́ wípé àwọn nǹkan ni wọ́n ń gbé owó lérí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Akin Rotimi, ni ó ti sọ di mímọ̀ wípé ṣíṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí ó bá fẹ́ wáyé ni yóò gba àtúnṣe sí ìwé òfin ọdún 1999. Rotimi, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nípasẹ̀ àwọn nǹkan tó ti wà nílẹ̀ tó ń jà rìnrìn nílẹ̀ nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun mọ̀ pé àwọn èèyàn fẹ́ ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti ní ọlọ́pàá tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí á ṣe ìrànlọ́wọ́ láti kojú àwọn ìṣòro ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn nǹkan tó mú ìjà wáyé. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti wá sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday òní, ó wá pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n rò pé ọ̀rọ̀ náà lè wá pẹ̀lú ìrọ̀rùn, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé kò sí bí a ṣe lè ṣe láì ṣe àtúnṣe sí ìwé òfin ti ọdún 1999 ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Rótìmí yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ni àwọn sì ń gbé ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin láti rí pé gbogbo rẹ̀ ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá tí wọ́n fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kánò ni wọ́n ti ránṣẹ́ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè yọjú sí ọ̀rọ̀ aáwọ̀ tó wà nílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé làásìgbò kan ló ti ń wáyé nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Kánò, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé àwọn èèyàn kan ni wọ́n ti ń fi ọ̀rọ̀ sopọ̀ ọ̀rọ̀ síra wọn látàrí bí wọ́n ṣe yọ àwọn ọba kúrò ní ipò. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ ìṣètì wa sọ dímọ̀ pé àwọn ọba aládé mẹ́jọ ni wọ́n ti yọ kúrò ní ipò wọn, gẹ́gẹ́ bí Emir Muhammad Sanusi ṣe ti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bákan náà ni wọ́n sọ dímọ̀ nínú ìpàdé kan tí wọ́n ṣe pẹ̀lú àwọn oníròyìn ní ìpínlẹ̀ Kánò, àwọn ti Yorùbá, gẹ́gẹ́ bí ààrẹ wọn Taofik Ọlálékan Ọláòṣèbìkan ṣe darapọ̀ mọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olórí láti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́, Kwara, Oǹdó, Kogi àti ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ènìyàn mẹ́jọ tí wọ́n yọ kúrò ní ipò náà ni ó jẹ́ wípé àlàáfíà ti dá padà bọ̀ sí ipò látàrí ìgbésẹ̀ tí ó wáyé yìí.
Wọ́n wá ké sí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí pé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàlúrú àbí làásìgbò ni kò wáyé lẹ́yìn tí irúfẹ́ ìgbésẹ̀ yìí wáyé. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kejì ọjọ́ 23 ọdún tí a wà yìí ni wọ́n ti yọ àwọn ọba aládé kan kúrò nípò ní ìpínlẹ̀ Kánò, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé àlàáfíà ti padà sí àárín ìlú látìgbà tí irúfẹ́ ìgbésẹ̀ yìí ti wáyé. Ọmọ Yorùbá kan tó fi orílẹ̀-èdè United Kingdom ṣe ibùgbé, Kẹ́mi Badenoch, ni ó ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó láti rọ ìjọba orílẹ̀-èdè US kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè United Kingdom láti lè gbé ìgbésẹ̀ nípa ti ọ̀rọ̀ ìkọlù tó ń wá láti ọ̀dọ̀ àwọn Iran. Kẹ́mi Badenoch, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìkọlù tó wáyé láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè Iran, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní òní wípé àwọn nílò láti ṣe ohun gbogbo láti lè fi òpin sí irúfẹ́ ìkọlù yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ sí àwọn èèyàn kan lẹ́nu nípa ti ìgbésẹ̀ tí àwọn fẹ́ ṣe yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn ti Iran, Cyprus àti àwọn èèyàn kan ni wọn kò ṣe ohun tí ó jẹ́ ìrànlọ́wọ́ lásìkò yìí. Bákan náà, ó sì ń jẹ́ ìyàlẹ́nu sí àwọn orílẹ̀-èdè bíi Bahrain àti Kuwait látàrí pé àwọn náà pẹ̀lú orílẹ̀-èdè United Arab Emirates ní pé wọ́n ń bu ẹnu àtẹ́ lu àwọn. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé kò rí bẹ́ẹ̀, àwọn kò kọ àwọn èèyàn yìí sílẹ̀, bí kò jẹ́ wípé àwọn fẹ́ gbájúmọ́ ọ̀rọ̀ orílẹ̀-èdè Iran láti tè yanjú ọ̀rọ̀ yìí ní kíákíá kó tó di wípé ó pẹ́ jù. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn ènìyàn méjì tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìlú Ìbàdàn, Polytechnic Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé bákan náà ni wọ́n rí àwọn nǹkan gbà padà lọ́wọ́ àwọn ará bíyè. Wọ́n sọ dímọ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọláyínká Àyànládé, ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé Lawal Ọpẹ́yẹmí àti Ọláníyan Ọpẹ́yẹmí ní orúkọ àwọn méjèèjì, tí wọ́n sì sọ di mímọ̀ pé ènìyàn kan ló pe àwọn tí wọ́n sọ wípé wọ́n kẹ́fìn àwọn aráabí yìí tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ ní ọgbà ilé ẹ̀kọ́ gbogbo nìṣe náà, kó tó di wípé àwọn ọlọ́pàá yọjú sí wọn, kó tó di wípé wọ́n fi ọwọ́ òfin gbé wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ pé nígbà tí wọ́n yóò yẹ ara wọn wò, wọ́n rí àwọn nǹkan bíi ìbọn ìléwọ́ kékeré àti àwọn ọ̀tá ìbọn tó fi mọ́ ogun abẹ́nú gangan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá wípé àwọn jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ayé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé wọn yóò ṣiṣẹ́ ìwádìí náà sí iwájú láti rí ọwọ́ tó àwọn akẹgbẹ́ wọn tó kù. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Taiwo Awoniyi ló ti kọrin yìí fún ìgbìyànjú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nottingham Forest látàrí bí wọ́n ṣe gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní àná òde yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti rí i pé wọ́n rí àmì mú lọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Eléyìí ló ti wá gbé ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest kúrò nínú omi ìfàsẹ́yìn relegation zone. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló dùn mọ́ àwọn nínú. Táíwò Awoniyi ni ó ti wá ń gbóṣùbà káre fún àwọn akẹgbẹ́ rẹ̀ pé wọ́n ṣe dáadáa láti rí pé wọ́n jáwé olúborí àbí wọ́n rí nǹkan mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.